Àfọ̀njá, lára àwọn orúkọ tí a kò lè gbàgbé ní ilẹ̀ Yorùbá. Lára àwọn orúkọ ọmọ ilẹ̀ káàárọ̀ òjíire tí a kò lè gbàgbé ní Àfọ̀njá wà o. Tá bá sì ń ṣèrántí Àfọ̀njá la máa ń rántí ìlú Ìlọrin, níbi tí Àfọ̀njá tẹ̀dó sí títí dọjọ́ alẹ́. Ohun tó ṣẹlẹ̀ kí ìran Yorùbá má lè gbàgbé Àfọ̀njá nítorí ipa tí ó kó nílùú Ìlọrin àti àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ níbẹ̀, èyí tó sì ń jà ràìnràìn nílẹ̀ títí di àkókò tí a wà yìí, gẹ́gẹ́ bí ìtàn àtẹnudẹ́nu tí ó jẹ́ kí ó yé wa tó fi mọ́ ojú òpó Wikipedia àti Facebook. A kò lè porí ajá kí a má porí ìkòkò tí a fi sè é, nítorí pé wọ́n tan mọ́ra wọn o. Ǹjẹ́ báwo ni ìtàn ìgbé ayé Àfọ̀njá ṣe lọ? Ipa wo ló kó nípa ìdàgbàsókè ìran Yorùbá? Kí sì ni àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní ibi tí Àfọ̀njá tẹ̀dó sí títí di ọjọ́ òní, àti ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ láàrin wọn àti àwọn Fúlàní nígbà náà tó fi dé pé Fúlàní gba ìlú Ìlọrin kan? Rótìmí Orílọ̀ ló ti ń jábọ̀ ròyìn láti kànnì amóhùnmáwòrán Wisdom Yard.